Ó ṣé Jésù, ó ṣé fún oore tó ṣe fún mi.
Ẹ ṣé bàbá. The New Congregation of Kerubu, ìjọ Kérúbù tuntun látòkè wá, the last vessel of salvation, ọkọ̀ gbàlà kẹyìn, lóní káwá báwọn gbégbá ọpẹ́, káwá báwọn fi ìfolúwa, torí pé báyé ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ kọ́ lórí. Wọ́n wá fi tìfẹ́tìfẹ́ pé gbogbo wa síbi àjọ̀dún wọn eléyìí tó mọ̀ ń wáyé lọ́dọọdún, 21st anniversary and thanksgiving lélẹ́yìí. Theme: "For meat destroy, not the work of God." Kí ẹ̀rọ ara mọ̀ ṣe bá ṣe Olúwa jẹ́, àkùkù ní mọ̀ gbé nínú ẹ̀ṣẹ̀ kánúkórè ọ̀fẹ́ mọ̀ pọ̀ sí. Wọ́n gbogbo wa pátá, ẹ jẹ́ ká mọ̀ bọ̀ wá síbi àjọ̀dún yìí, ká wá kọrin tuntun, ká wá fìyìn f'Olúwa, torí tí ó ṣeun látẹ̀nìkan ò lè ṣe. Ẹ wá kájọ fìyìn f'Olúwa tó jọba títí ayé, tí gbogbo ayé wárìrì fún ni. Venue: church premises, number 46 Green Lane, Penge, entrance behind Lidl supermarket, by Cottingham Road, London, SE20 7JX. Bus tó lọ síbẹ̀: 75 175 194 227. Date ọjọ́ àjọ̀dún: Sunday 11th November 2018. Time bẹ̀rẹ̀ látago 11 àárọ̀ sáago 6 àrọ̀lẹ́ ni làjọ̀dún ọmọ lọ tí gbogbo ọmọ ró kẹ́kẹ́. Preacher, oníwàásù, Prophet Olúmídé Towólawí. Olùgbàlejò, Superintendent Apostle S. Odùbàjọ, founder and minister in charge. Anniversary chairman, JP Blessing Isike. Assistant anniversary chairman, Senior Apostle Peter Malomo. Anniversary secretary, Senior Lady Leader Esther Ajayi. Church secretary, Mother in Israel Adenike Omowa. Anniversary chair lady, Mother in Israel Abigail Ọláìwọlá JP. Assistant chair lady, Senior Mother in Israel Grace Oyelekan. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé, ẹ pè JP Blessing Ìsìnkẹ́, chairman àjọ̀dún, lórí 07950643139 tàbí Mr Shedi Sheba lórí 07949935658. Àmọ́ retí yín o, Jésù lolúwa.